Tí bá tiẹ̀ rí owó tó tó, màá ṣe business.
Bí èlò ló máa rí tó máa business wo ló mọ̀ tó fẹ́ ṣe báyìí tó bá fún ẹ lówó gidi?
Èlùbọ́ èèyàn kí èlùbọ́ ni mọ́ mi ń ta. Èlùbọ́ ni wọ́n mi ń ta. Ọjà oko ni. Ọjà oko tó lérè lórí dáadáa ni.
Ọjà oko tó lérè lórí dáadáa ni. So tó bá fún ẹ lówó sí èlùbọ́ ẹ̀, o lè ṣe business ẹ̀ tó jẹ́ máa wà òkè tó máa.
Yes na.
Bí èlò ló máa ní tó ẹ pé ó máa wà comfortable, tó máa pì ẹ, tó máa ṣe èlùbọ́ gbé ìwọ̀n ẹ tó jẹ́ máa ta káàkiri? Tó ẹ pé tí èèyàn bá fẹ́ rà gan lásà country, wọ́n máa gbé lọ́dọ̀ tiẹ̀, wọ́n máa ta fún wọn. Bí èlò?
Má ṣe 5 million.
5 million. Kí ló dé tó pọ̀ tó tó yẹn? Ṣé èlùbọ́ wọn tó tó yẹn náà báwo?
Wọ́n gan.
Kí ló àwọn kan tó fẹ́ rà tó fi tó 5 million?
Màá kí màá rẹ̀ ẹ̀rọ. Máa rẹ̀ ẹ̀rọ. Máa ṣe counter. Kò ní jẹ́ ẹnì kọ̀ọ̀kan. Máa ṣe counter. Máa rẹ̀ èlùbọ́. Kò ní ṣe èlùbọ́ oṣù nìkan máa rà, máa rà fún. Máa rà káàbà, máa ra jéró. Nǹkan tẹ́nu ń jẹ, òun ló wà òkè jù ní sí ní business yẹn kí ẹ̀ wọ́n. Lẹ́yìn yẹn, olùwà mú pẹ́pẹ́pẹ́ business. Ń gbé ó fẹ́ máa ṣe ẹran, fẹ́ ṣe adìẹ. Ilé mú yẹn náà mọ̀, kò tún lọ ṣe ẹran bó mi. Tó bá tún ṣe, bá tún rówó lórí, bá tún rówó pé o tún tawó jọ, tún tawó jọ. Furniture tí mo tún kọ́ náà, màá tún dá yẹn náà lẹ̀. Ṣé èèyàn ti make ẹ̀ nìyẹn bẹ́ẹ̀ láti bí ara ẹ̀ kan? Ẹ́.
Bẹ́ẹ̀ni. Tó bá ríyàn fún ọ ní 5 million bóyá wà á sìn kóhùn yá ẹ, ó máa tó how many years àbá how many days tó máa fi san padà? Jẹ́ pé a mọ̀ kó fún ẹ pé kò fi ṣe business.
Ọmọ ọ̀gá báyìí bẹ̀rẹ̀ business mi tí lè dáwó padà fún, ó máa fún mi lẹ́sà 1.5 years kí tó lè máa dáwó padà.
Ah, ọmọ yìí mọ business.
Ó máa fún mi ní 1.5 years kí máa fi dáwó padà fún. Bí ẹ kí máa dá padà ₦500,000 in a month, màmá wa tí màá dá padà fún. Mi ìdẹ̀ ní máa rọ́ wọlé business nítorí bá gba 5 million direct, 2.5 máa kọ́ fi bẹ̀rẹ̀ business yìí, 2.5 máa rà l'account. Mi lè dá ogbó ẹ lé. Bẹ́ẹ̀ ló ṣe rí náà, mo lè dá ogbó ẹ lé, àbí kó dá wọn, àbí kó dá half and quarter lé business, kó fi quarter tó kù lẹ́ẹ̀mẹ́, kó má fi ṣe reserve.
Máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni.
Ẹ́.
Mo ní mo ń fìdí ọ̀rọ̀ ẹni.
Ẹ̀ náà, nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. O lè dá gbó lé business tán, o máa sún ọkàn lọ́wọ́ ẹ̀. Kò fẹ́ ṣe àwọn iṣẹ́ pẹ̀pẹ̀pẹ̀ ní ṣọ́ọ̀bù pé ẹ̀rọ bàjẹ́, èló fẹ́ fi tún ṣe, kíní kan kíní kan ṣe báyìí, kí ló fẹ́ fi tún ṣe? Wọ́n yẹn pọ̀ lóní ṣọ́ọ̀bù ẹ̀ fún ara ẹ̀ gan-an. Ṣé òjò ò lè rọ́ngbà mi kí pàánù máa jò ní, kí ló fẹ́ fi tún ṣe?